العالمين المستحق للثناء والمدح مقطوعا لمجرد المدح إذ أنه القدير على ذلك. Lọ́dọ̀ àwọn fọ́ ní náhù, èèyàn lè sọ pé alhamdulillahi rabbul alamin yóò máa jẹ́ torí nínú àwọn lọ́dọ̀ wọn wọ́n ṣe nítorí pé ní sífà ọmọ òsùf. Lọ́dọ̀ àwọn mọ̀dárìsì mi wọ́n máa ń pè ní nat wal man'ut. Èèyàn máa lè rí rabbul alamin yóò máa jẹ́ asful mawsuf nígbà tó ti jẹ́ pé Ọlọ́run ọba nìkan ni ìyẹn tọ́ sí. Alhamdulillahi rabbul alamin. Ọlọ́run kó wọlé ànábì wa Muhammadu. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Kí ọ̀rọ̀ mi má pọ̀, kò sí ọpẹ́ tí a fẹ́ máa bá àwọn àfáà wa dú tó tó ọpẹ́ tí a máa dú fún wọn lórí ọ̀rọ̀ ara wa. Ìkọ́nù àwọn àfáà kí n má gbàsùkò bí àfáà táwọn ṣe bọ́ ṣe gbàsùkò fẹ́ gbàsùkò ní látàárọ̀ tí mo ti lọ. Ẹ wá dá àwọn stars dúró, ẹ ń sọ̀rọ̀ sókù níwájú àwọn stars. Ẹ ìṣúwàlà.
Àbí ẹ̀kọ́ ìsìláàmù ẹ̀kọ́ ní náà
Ìwọ náà ti sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ mi èmi kò fi wọlé ní sà.
Ó dá kéèyàn ní bàbá tó máa gbèjà
ọ̀rọ̀ fi dúpẹ́ fún àwọn stars.
Ó dá kéèyàn ní bàbá tá gbèjà
Ìkọ́nù àwọn àfáà wọ́n máa ń pè ní Ustaz Iblis. Ó ní wàkúntù fata min jundi Iblis fartama bí alhalu hatta sọ́ra Iblisu min jundi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àfáà táwọn sọ, wọ́n lẹ́nu kan lọ Mísírọ̀, wọ́n lẹ́nu kan lọ sí Sukul Ilmi. Wallahi nígbà tí a dé ibi bẹ̀yẹn, a dúpẹ́ fún àwọn Shehu radiyallahu anhu nípa tẹ́rìbíyà tí Ọlọ́run ti ní kán fún yàn láti lé. In tó máa ń distraction kú lójú ọ̀nà mímọ́, ó pọ̀ níbẹ̀ yẹn ju Nàìjíríà tí a wà yìí lọ. Ìmọ̀ wọn sọ fáwọn èèyàn kéèyàn má lọ sí Kọ́hírà lọ kéwú, kó dúró sí Nàìjíríà, kó dẹ̀ wà pẹ̀lú àwọn àfáà wa, kó wà pẹ̀lú wọn, kó wà pẹ̀lú wọn ní ti wíwà pé kó máa ṣe tìbáṣù lòun lára wọn. Ó pè é ju pé kó lọ sí ibi bẹ̀yẹn kó dẹ̀ máa mójú tó nǹkan tí ó lọ ṣe. Àfáà ní wa kuntu fata, mo jẹ́ ọmọ ìdẹ́ nìkan, wa kuntu murahan min jundi Iblis. Ó ní ọmọ èṣù ní mí, èṣù ní mẹ́ńtọ̀ òun tẹ́lẹ̀, èṣù ló ń mẹ́ńtọ̀ òun. Fartama bí alhal, ìgbà padà wá yí padà, ìgbà padà wá wá ó yí padà lóhun lórí hatta sọ́ra Iblisu min jundi. Ẹni tó ti jẹ́ pé èṣù ní mẹ́ńtò ẹ̀ tẹ́lẹ̀, ó padà wá di ọ̀gá tó jẹ́ pé èṣù gan fúnra rẹ̀ jẹ́nu àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ọlọ́run wa dúpẹ́ tọ́lọ́run ò ṣe tiwa bẹ́ẹ̀. Bí a ṣe lọ bá ṣe bọ̀, a bá àwọn àfa wa lórí hálà wọn tí wọ́n tún ní tàkọ́dùn lórí bí wọ́n ṣe ń ṣe tẹ́ríbíyà wa. Ìjọkànlá àwọn náà wà ń bí ní àwọn àdáyé títí ta fi jáde gbogbo ibi tá lọ náà, àlùbáríkà wọn náà ni. Ọlọ́run kó ṣàwọlá nàbùwà Muhammadu. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rí o. Ọlọ́run mọ́ṣà bá wa san wọ́n lẹ́san rí. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Bàbá Wakilul Mad, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, Ọlọ́run bá wa ṣàlékún ìdùnnú wọn, Ọlọ́run bá wa ṣàlékún orí wọn, Ọlọ́run bá wa ṣàlékún ìlọsíwájú wọn, Ọlọ́run ṣàlékún ìgbéga wọn. Ọlọ́run má jẹ́ kí wọ́n wálẹ̀ láéláé, Ọlọ́run má jẹ́ kí wọ́n wálẹ̀ láéláé. Ní gbogbo nǹkan tí wọ́n fi ń jẹ́ khalifa, ní gbogbo ọ̀nà tí àwọn bàbá màlúmọ̀ àbúgbò wọn ń pín khalifa sí, ní ìtó da nínú àwọn ọ̀nà yẹn, Ọlọ́run abẹ́ gbogbo orú bẹ́ẹ̀ tó ti wà àléhìí, Ọlọ́run má jẹ́ kí wọ́n kú olórí bẹ́ẹ̀ láéláé. Wọn láti tóbi ànábì wa Muhammad. Laqad ja'akum ila bi salatul fati.